Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ní ìpínlẹ̀ Kaduna tó tún jẹ́ agbódegbà fún àwọn Fúlàní afẹ̀míṣòfò àti apààyàn tíjọba ń pè ní báńdíìtì, ìyún Sheikh Ahmad Gumi, òun náà mà ti sọ̀rọ̀ sókè. Bàbá ẹ̀ ti sọ̀rọ̀ sókè lórí ìhàlẹ̀ àti ìdúnkokò tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti ààrẹ wọn, Ààrẹ Donald Trump, tí wọ́n ń dún mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko káfàtà lórílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè Nàìjíríà, tí Gumi tó sì ti ránṣẹ́ akin sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó má ṣe ṣojú o, l'Amẹ́ríkà kì í ṣe Ọlọ́run rárá, àti wípé kí Tinubu kó má ṣe nǹkan tó ń ṣe lọ, kó sì má ṣe gbọ̀n rárá fún Amẹ́ríkà pé wọ́n lè ṣe nǹkan fún un. Ǹjẹ́ kí ni Gumi, kí ni ó ń sọ eléyìí sí? Kí ló ń fún Tinubu nígboyà sí? Kí ló sì ń jẹ́ kó di mímọ̀ kó ń fún àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà lésì sí? Ó mà níbi ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, bó ṣe kéde lọ́sẹ̀ tó kọjá yìí ìpè orílẹ̀-èdè Nàìjíríà ó ti di orílẹ̀-èdè tó léwu púpọ̀ fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, èèyàn Country of Particular Concern, CPC, tó sì jẹ́ kó di mọ̀ pé látìgbà tí wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa, ìjọba Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn agbófinró wọn àrí nǹkan kan ṣe sí i. Eléyìí ní Trump wá ló jẹ́ kó di mọ̀ pé igbe àti ẹkún àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti dé etí òun o. Ó ní fún ìdí èyí, òun yóò kó àwọn sójà wọ orílẹ̀‐èdè Nàìjíríà láti lọ pa gbogbo àwọn afẹ̀míṣòfò tó ń pa àwọn Kìrìsìtẹ́nì àti ní àti dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì níbẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ ìpè bí Tinubu ò bá tètè gbé ìgbésẹ̀, òun yóò tó fòfin de ìjọba ẹ̀ lọ́wọ́ ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè àwọn tí àwọn ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, látìgbà tí Donald Trump tó ti sọ̀rọ̀ yìí ní awuyewuye mà ti ń lọ. Kódà ọ̀rọ̀ yìí ti fẹ́ di máa di ìjà láàrin àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí ara wọn, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń jẹ́ kó di mọ̀ pé ohun tí Trump ń tó sọ ló dáa, làwọn kan sọ pé nǹkan tó sọ ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn aṣíwájú àáfàá ní ilẹ̀ Haúsá, Sheikh Ahmad Gumi jẹ́ kó di mọ̀ ìpè kí Tinubu kó má ṣe bẹ̀rù Trump rárá o, ó l'Amẹ́ríkà àti Trump kì í ṣe Ọlọ́run. Ó ní nǹkan tí Tinubu yóò ṣe ni pé bí Trump bá fi lè mú ìhàlẹ̀ ẹ̀ṣẹ̀ tí ó kó àwọn sójà orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kí ó má ṣe bá orílẹ̀-èdè Amẹ́ríkà, kó má ṣe bá wọn ní nǹkan kan pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni Sheikh Gumi tí ó tún máa ń ṣiṣẹ́ agbódegbà fáwọn Fúlàní apààyàn, ó jẹ́ kó di mọ̀ wípé àgùdà Nàìjíríà ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Ó ní tó bá yá, wọn yóò kàn fòfin de àwọn ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe ni. Ṣùgbọ́n tó níbi eléyìí bá fi wáyé tí Trump tó mú ìhàlẹ̀ ẹ̀ṣẹ̀ tó kó àwọn sójà wọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kí Tinubu gbogbo àjọṣepọ̀ tó ní pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà ìní kí wọ́n gé dànù, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè olómìnira ni, kò sì sí lábẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà tàbí orílẹ̀-èdè